Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Ọ̀rọ̀ kan tó máa ń sọ ní Yorùbá ni pé àìtètè lówó lọ́mọdé, èèyàn máa ní lágbà. Ẹ má jẹ́ kí a tanra wa jẹ o. Tó bá ṣiṣẹ́ lọ́mọdé, o lè má lówó lágbà o. Tó bá ń fi gbogbo ayé ẹ̀ mu ọtí kiri títì, tí òun fi gbogbo ayé ẹ̀ gbé obìnrin, tó ń fi gbogbo ayé ẹ̀ lògùn olóró, ó lè má ní. So èèyàn máa ń pọn omi sílẹ̀ dòǹgbẹ ni. Àwọn òwe kan wà tó jẹ́ pé kò tiẹ̀ true láyé ìsìn. Ó tiẹ̀ ṣiṣẹ́ lọ́mọdé, ṣòṣì lówó lágbà. But tí wọ́n bá forí pípé sí tó invest owó yìí, ó lè má ní shit tó bá dàgbà. So àwọn òwe tó máa ń sọ yẹn, ká má yẹ kó máa tàn wá pé tó bá ní owó lọ́mọdé, wà ní lágbà. Ọmọdé gangan ló yẹ kíyàn hustle, kíyàn ṣiṣẹ́ kárakára kó lè ní owó tó bá dàgbà. Then tó bá ṣiṣẹ́ lọ́mọdé, òun láti jẹ́ kí orí pípé wà pẹ̀lú owó yẹn, òun láti ṣe investment, because ó lè jẹ́ ẹni tí kò lówó sí kó wá máa kóbìnrin ọkọ fẹ́yàwó méjì mẹ́ta. Olúwa lè má lówó lágbà o, olúwa lè má lówó lágbà. But tó bá ṣiṣẹ́, because bí ìwé kan tí mo kà, when you work, for example, tí wọ́n bá ṣiṣẹ́ kó gba $300, for example ni o, mo kàn fi ṣe example ni, ní one week, one third of money, which is $100, should be saved for future use. Ìyókù 200 yẹn á bá owó iná, owó omi, owó ilé, owó oúnjẹ, gbogbo ẹ̀ lọ. Bọ́ kó ṣiṣẹ́ ń sìn, kó ná gbogbo owó yẹn jẹ, kó tún ṣiṣẹ́ mi, kó ná gbogbo owó yẹn jẹ, kó má ní cushion tó máa fall sí lágbà. And one of the cushions tí wọ́n máa fall sí lágbà ni health insurance, because ara bó bá ṣe ń dàgbà sí ní gbogbo nǹkan tó wà lára máa slow down. Eyesight ni o, smelling ni o, oúnjẹ ni, taste, hearing, mobility láti rìn, even mental náà, tó bá tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ńkọ́, because àwọn ọmọdé mi, wọ́n ti lose ẹ̀ sìn, wọ́n ti ní dementia. Kì í ṣe pé tó bá dàgbà, ká máa wà watch out fún nǹkan táwọn àwọn parents wọn bá ní. If your parents have diabetes, you need to watch out ní kékeré kó má bàa wà diabetic. Àwọn míì, wọ́n bí wọn mọ́ ni, wọ́n like insulin bó ṣe bí wọn, but àwọn kan, adult onset ló ń pè. Kí wọ́n jẹun, kí wọ́n má tóbi ra pàtà bẹ́ẹ̀. Tó bá tóbi tó lè gbéra mọ́, èèyàn lè ní diabetes, èèyàn lè ní obesity. Obesity kẹ̀, ó máa ń jẹ́ kíyàn ní heart problem, because ojú kan nìyẹn wọ́n máa jókòó sí. So òwe pé tó bá lówó lọ́mọdé, wà ní lágbà, òwe ayé àtijọ́ ni gbogbo yẹn o. Even mi tiẹ̀ rò pé ó máa work fún ayé àtijọ́ náà, because you have to work hard. O ò lè máa sùn sílé sí 24/7 káwọn kan wá kọ́ wá achieve nǹkan kan kínú máa wá bí ẹ. No, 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 it doesn't work that way. Ọlọ́run ò ní mú gbogbo mọ́tò kan ló takú síwájú mi kó tí mo ṣe slow down ni. So Ọlọ́run ò ní mú gbogbo ẹ yẹ ká ṣiṣẹ́ kárakára nígbà tá a ṣì wà able to work hard. Kì í ṣe pé ibi ilé pepper soup ló máa máa lọ ni wọ́n máa gbé àwọn obìnrin káàkiri gbogbo ilẹ̀. Owó tó wá tiẹ̀ tó wá nínà ó tún wá mọ̀ bó ṣe máa manage ẹ̀. Ebi ló máa polú ẹ̀ tí wọ́n bá dàgbà, tí wọ́n bá ṣiṣẹ́ lẹ̀dọ̀ǹgbẹ. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Àbọ̀rọ̀ òun ló sọ fún ọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á dodindi ni. Gbogbo tá a bá ń ṣe ń sìn, ẹ ká máa ṣe pẹ̀lú orí pípé, because one day ẹsẹ̀ yìí pàápàá kò ní lè gbéyàn jáde mọ́. Kò sí bí yẹn ṣe lè darúgbó tó, tó bá yẹ ẹsẹ̀ yìí máa kọ́ fún yàn ni. A lot of àwọn patients mi, 80, 70, wọ́n ti ń lo cane. Àwọn míì pàápàá, age group àwọn ti ń lo cane sìn, wọn ò lè ṣiṣẹ́ mọ́. Ọlọ́run ní mú gbogbo wa bóyá ká ṣiṣẹ́, ká dẹ̀ pọn omi lẹ̀ dòǹgbẹ, ká dẹ̀ tọ́jú ara wa. Health insurance, very important. Life insurance, very important. Mental health náà, very very, not only physical, very very important. Ọlọ́run ní mú gbogbo wa, àní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.